Hallelujah o. Ní orúkọ Jésù Kristi ni mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run. Mo kí wa wípé a kú ọjọ́ Olúwa tòní. Bí Jésù ìbá tí dé kó tó di ọjọ́ mẹ́jọ, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ó ní a ó jọ ṣe ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run eléyìí tí à ń ṣiṣẹ́ nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ náà ni mo pè ní ọ̀rọ̀ ìjọ sú Jésù. Ọ̀rọ̀ ìjọ sú Jésù ní agbára lọ́wọ́ Ọlọ́run. Apá ìkẹrin ó ní ẹ̀kọ́ tòní. Mo ń fi àsìkò yìí sọ fún wa gbogbo àwa tí a ní àǹfààní láti jẹ́ alábàápín nínú àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́ nínú ìkànnì ti ojúlówó ilé ẹ̀kọ́ Bíbélì fún ìran Yorùbá, pé àǹfààní wà fún wa láti pè wọlé fáwa tí a bá ní ìbéèrè láti inú ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́ yìí. Orí nọ́mbà tí ẹ ó pè sí òun náà ni a ti ń wò ní ojú ìwòran wa yìí o, 080 5692 6600, 080 5692 6600. Ẹ jẹ́ kí a wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ fún tòní. Ọ̀rọ̀ ìjọsú Jésù apá ìkẹrin. Hallelujah. Ìsọ̀rí tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí nínú ẹ̀kọ́ tòní, òun náà ni mo pè ní iṣẹ́ ìyanu èké látọwọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run èké. Iṣẹ́ ìyanu èké láti ọwọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run èké. Ẹ̀kọ́ yìí ń jáde sí gbogbo àwọn ọmọ Ọlọ́run láti lè ṣọ́ra wa. Àwọn ìkookò tí wọ́n gbé àwọ̀ àgùntàn wọ̀, wọ́n ti kún inú ọ̀jọ́ Ọlọ́run bàbí. Àwọn apanijẹ ìkookò tí wọ́n fi ara wọn pé olùṣọ́ àgùntàn. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run wá jáde sí wa ní gbọmọgbọmọ láti ṣọ́ra wa lọ́dọ̀ wọn. Wọ́n ní èròǹgbà tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Àwọn ìránṣẹ́ Ọlọ́run èké yìí, àwọn ẹni tí Ọlọ́run ò pè tí wọ́n pe ara wọn, àti díẹ̀ nínú àwọn tí Ọlọ́run pè ṣùgbọ́n tí wọ́n bà ìpè jẹ́, àfojúsùn wọn náà ni láti pa àgùntàn jẹ. Àwa lè bi mí léèrè pé àwọn wo làgùntàn tá à ń sọ̀rọ̀ ń pa rẹ̀? Kìrìsìtẹ́nì ni o. Kìrìsìtẹ́nì la fi wí àgùntàn, ọmọ Ọlọ́run la fi wí àgùntàn. Brọ́dà mi, ìwọ tó ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àfi ọ wí àgùntàn. Torí náà, ọ̀pọ̀ àwọn tí à ń rí gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ló jẹ́ wípé wọn ò wá láti wá bójútó agbo bí ò ṣe pé láti wá pa àgùntàn jẹ. Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ jẹ o. Wọ́n ti pa ẹlòmíì ṣàyé, wọ́n ti pa ẹlòmíì pátápátá. God bless you. Bí ẹ ṣe ń wọlé ẹjọ́, ẹ má bá mi share àwọn program yìí, ẹ like, ẹ comment. Bẹ́ẹ̀ bá ní ìbéèrè, àǹfààní wà fún yín láti béèrè. Á dára fún yín lórúkọ Jésù. Hallelujah. So bẹ́ẹ̀ bá dórí rédíò ló ní lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, ẹ sí rédíò, gbogbo tí ó gba ibẹ̀ kan, gbogbo tí ó gba ibẹ̀ kan, gbogbo tí ẹ mọ̀ gbọ́ náà ni gbé ìṣòro rẹ wá. Gbé ìṣòro rẹ wá. Ẹ wá àwọn òsì ní wá lásán. Ìbéèrè tí mo ní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, òun náà ni wípé iṣẹ́ ìránṣẹ́ tá a pè wá sí, Orí mírẹ́kù nìkan la gbélé ni? Orí mírẹ́kù nìkan la gbélé tó fi wá jẹ́ wípé bí Ọlọ́run bá ti lè ṣe owó díẹ̀ fún mínísírì wa báyìí, tí Ọlọ́run bá ti lè ṣe owó díẹ̀ fún iṣẹ́ ìránṣẹ́ wa báyìí, eré orí rédíò, orí tẹlifíṣàn yá, àwọn ìsọjí ìpolongo wá gba búrẹ́dì, wá gba bọ́tà tá àti rí owó kéde ẹ̀ tẹ́lẹ̀, láwa lọ́mọ fowó kéde, ẹ̀gbá fọ́jú wá, ẹ̀gbá rọ wá, ẹ̀gbókù wá, òkú òjì, aláìsàn máa bọ̀. Bí ọ̀gọ̀rọ̀ rú àwọn èèyàn bá sì wà á dénú ìjọ wa tán, hallelujah, bí a bá ṣe ń pe kókó àdúrà kan báyìí, la máa pe owó, la máa pe owó. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run ní àkókò yìí, ó jẹ́ èyí tí ń ká Jésù fún rẹ̀ lára. Ní apá àkọ́kọ́ ẹ̀kọ́ ìmọ̀ sọ fún wa wípé ṣé àwòrán bí Jésù ṣe fẹ́ kíjọ rẹ̀ ò rí ṣe lórí yìí. Àwọn ọ̀mọ̀lé ìránṣẹ́ Ọlọ́run wọ́n ti mọ ohunkóhun tó wù wọ́n sórí ẹ̀. Wọ́n ti mọ ohunkóhun tí ó wù wọ́n sórí ẹ̀. Gbogbo ẹ̀yin ẹni kan Ọlọ́run, ṣé bí Ọlọ́run ṣe fẹ́ kíjọ wà rèé? Lóòótọ́ èrò ń pọ̀ bábí nínú ìjọ wa, èrò ń pọ̀. A ti ń ka èrò 10, 20, 30, 50, 1,000, 2,000, jù bẹ́ẹ̀ lọ. Ṣé èyí wá ṣe èyí ọ̀wá jẹ́ mírẹ́kù bí? Mírẹ́kù ni. Àwa gan ti ń fọwọ́ sọ̀yà pé thank God, iṣẹ́ ìránṣẹ́ mi ti fẹ̀jú. Ṣùgbọ́n mélòó ni iṣẹ́ ìránṣẹ́ yín pẹ́ láàrin àwọn àgùntàn tí wọ́n wà ní abẹ́ iṣẹ́ ìránṣẹ́ yín? Ṣé èròǹgbà yín ni láti kó wọn dọ́run, àbí láti pa wọ́n jẹ, láti gba owó ọwọ́ wọn, láti gba dúkìá wọn, láti gba owó wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Hallelujah. Láàrin ìṣẹ́jú 10 tí a bá bẹ̀rẹ̀ prógrámù àdúrà, ẹ máa gbọ́ báyìí lolúwa wí, mo gbọ́ ní etí mi. Ṣé ìtọ́lọ̀ ń gbọ́ létí rẹ mọ̀? Owó ni. Hallelujah. Ọ̀pọ̀ ọmọ Ọlọ́run náà tó bá wá lọ sínú irú ìpéjọpọ̀ ẹnu ọ̀yà mú ẹnu àpò wọn ó dé pápẹ́ báyìí lolúwa wí tí dáàdì sọ yìí, owó ni dáàdì ó fi gbà lọ́wọ́ wa. Ẹ ké hallelujah o. Iṣẹ́ ìyanu èké látọwọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run èké. Ibi tí mo bá ọ̀rọ̀ Ọlọ́run dé yìí, brọ́dà mi jẹ́ kí n bi ọ́ léèrè, sísítà mi jẹ́ kí n bi ọ́, abẹ́ ẹsẹ̀ ìránṣẹ́ wo lo wà? Wọ́n ti fún ayé ẹlòmíì gbẹ́ nípa ìran àti èyí tí Olúwa fi hàn àti èyí tí Olúwa ò fi hàn. Hallelujah. Ọ̀pọ̀ ayé Kìrìsìtẹ́nì ni wọ́n ti sọ di ewé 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 ojú omi tí è ní ìsinmi. Ọ̀pọ̀ ìran tó lẹ́wọ̀n ò fi hàn, wọ́n ti ti ẹlòmíì sínú àwì àti àdúrà, ẹ̀mí rẹ̀ ti fẹ́ bọ́. Àǹtí mi, àkókò rèé fún ọ, jẹ́ kí iyè rẹ ó ṣí, jẹ́ kí iyè rẹ ó ṣí. Ogun tí Jésù ọ̀bà ṣẹ́, igba wòlíì kan ò lè ṣẹ́. Ó sì sinmi lẹ́yìn àwọn ìránṣẹ́ Ọlọ́run àti nípa ẹ̀. Kó wá ojúlówó, kó wá ojúlówó, ojúlówó iṣẹ́ ìránṣẹ́ kan níbi tí ìgbé ayé ẹ̀mí rẹ tí ó ti máa dàgbàsókè. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ò ní pa ọ́ jẹ. Hallelujah. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ò ní fi ọgbọ́n gba dúkìá rẹ. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ò ní ba ayé ẹ jẹ́. Iṣẹ́ ìránṣẹ́ ilé tí ó ràn ọ́ lọ́wọ́ láti lè rí Jésù lẹ́yìn ayé. Nínú àwọn ohun tí ó ṣẹlẹ̀ nínú ọ̀pọ̀ ìjọ ní àkókò yìí ni bí àwọn ìránṣẹ́ Ọlọ́run èké ṣe ń ṣagbátẹrù àwọn iṣẹ́ ìyanu èké nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Hallelujah. Lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí nínú ìjọ Ọlọ́run, omi gbóná ó ti dàpọ̀ mọ́ omi tútù, omi gbóná ti dàpọ̀ mọ́ omi tútù. Àwọn ìránṣẹ́ Ọlọ́run èké yìí wọ́n ti rápálá darapọ̀ mọ́ àwọn ojúlówó ìránṣẹ́ Ọlọ́run. Òkúta ti wá dàpọ̀ mọ́ ìrẹsì, gbogbo rẹ̀ wá di ránranran, gbogbo rẹ̀ di ránranran. Ọ̀pọ̀ náà àwọn tó ń jáde pé Ọlọ́run pe àwọn lónìí, ẹbí wọn pé sà mọ́mì, ẹ sì gbọ́ ìpè yìí dáadáa. Hallelujah.
Ọ̀pọ̀lọ jáde léèwé tí ó ṣiṣẹ́, ọba lẹ́gba bí ẹ ti ń ta aago tí wọ́n ń ta ṣẹ̀kẹ̀rẹ̀ tẹ́ ń tà lù lọ. Brọ́dà mo lẹ̀ ń kó Olúwa ni Olúwa ti pè mí. Ṣé ẹ ń wọ́n èdè ìsọfún ni Olúwa ti pè mí? Àwa sọ iṣẹ́ Olúwa di ìwà nǹkan jẹ. Sí àwòrán bí Jésù ṣe fẹ́ kíjọ rẹ̀ ò rí ni àwa aránṣẹ́ Ọlọ́run àkókò ìsọdá. Iṣẹ́ ìránṣẹ́ wa ń pè wá. Hallelujah. Iṣẹ́ ìránṣẹ́ wa ń pè wá. Ìjọ kan di méjì, ó di mẹ́ta lọ́wọ́, ó di mẹ́rin lọ́wọ́, ó di márùn-ún, ó di mẹ́wàá, ó dogún ọ̀dọ́gbọ̀n. Ẹ̀ka àjọ wa ń pọ̀ ọ́ sí ní gbogbo ìgbà. Ògo mọ̀ ní forúkọ Olúwa. Àní wípé sọ pé Ọlọ́run. Hallelujah. Bí wọ́n ṣe ń wò wá gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó lókìkí, bí wọ́n ṣe ń wà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tí sàránṣẹ́ rẹ̀ gbòòrò, mo wá bí léèrè wípé sọ pé Ọlọ́run. Bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ohun gbogbo kan change ni, ó yí padà. Bẹ́ẹ̀ ṣe ń kọ́lé mọ́lé, lè ra ilẹ̀ mọ́lé, ẹ̀yin náà lè bá kọrin wípé ìpè yìí pé mi, ìpè yìí pé mi. Ìwà jẹ́ ń bi á léèrè wípé ṣé bó ṣe pé wa o, ṣe pé Ọlọ́run. Ṣé ẹ̀ ń wo ojúwòran wa yìí? Ojúwòran yìí, ẹ wo àwòrán tí mo fi bẹ́ẹ̀. Ẹ wo àwòrán tí mo fi bẹ́ẹ̀. Iṣẹ́ ìyanu la fi pè o. Àwòrán yìí, kí la fi pè? Iṣẹ́ ìyanu ni o. Iṣẹ́ ìyanu. Jésù ọgbà ìjọ ẹ̀. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run èké yìí ni wọ́n ṣàfẹ́ ṣiṣẹ́ ìyanu ní tipátipá. Wọ́n á sọ fún Olúwa, Olúwa tó o bá gbọ́wọ́ mi ṣiṣẹ́ ìyanu, màá wá iṣẹ́ ìyanu lọ bí n bá ti lè rí iṣẹ́ ìyanu. Wọn èlé dúró de Olúwa, wọn èlé dúró nù fi Olúwa, torí pé wọ́n jẹ́ èké ìránṣẹ́. Àwọn tó sọ ọṣẹ́ Ọlọ́run di ti ara wọn. Àwọn tí ò ní Ọlọ́run nínú èrò wọn. Olúwa, mo fẹ́ máa ṣe mírèkù, yọ̀ǹda mírèkù fún mi, ṣùgbọ́n tó bá fún mi, gbogbo ọ̀nà tí bàbá fi máa ṣe mírèkù mà wá o, ọ̀kàrẹ̀, ó ti wá, ó ti rí. Ṣùgbọ́n òpin ńkọ́, òpin ńkọ́, òpin ńkọ́. Gbogbo tó yẹ ká mọ̀, tó yẹ ká bẹ̀rù jù ni tó yẹ ká mọ̀ rò wípé kí ni yóò jẹ́ òpin ohun tí mò ń ṣe. Dádì, mọ́mì, ẹ̀yẹ́ ní kọ́ Ọlọ́run, kí ni yóò jẹ́ òpin iṣẹ́ ìránṣẹ́ yìí? Oh, mo wà ní ibì kan ní àná, máa sọ fáwọn èèyàn, mo ní bọ́ ọba tiẹ̀ lọ́ọ̀ gba Jésù, tó o sì sọ pé o bẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n ó yẹ kó o bẹ̀rù ikú. Hallelujah. Sórí ọjọ́ tó bá kú báyìí, gbogbo tó bá ní ti pin. Hallelujah. Ọ̀pọ̀ yìí ìránṣẹ́ Ọlọ́run tẹ̀ ń sáré ádáadáa, tẹ́ ẹ bá ìpè jẹ́, ọjọ́ tẹ́ ẹ bá kú ní gbogbo tẹ́ ẹ ní ti tán. Joseph wípé kí èmi ó ṣèyí, kí n ṣèṣì Ọlọ́run. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ló ń wá agbára tipátipá torí wọ́n fẹ́ di ajíhìnrere, wọ́n fẹ́ di wòlíì, wọ́n fẹ́ di ìránṣẹ́ Ọlọ́run oníṣẹ́ ìyanu ní gbogbo ọ̀nà, kí wọ́n bá lè di ẹni tí àwọn igba ojú mọ̀. Wọ́n fẹ́ máa jí òkú dìde, wọ́n fẹ́ máa lajú afọ́jú, ó wù wọ́n kí wọ́n máa gbé arọ sókè, wọ́n fẹ́ la etí adití, wọ́n fẹ́ kí òdi ó sọ̀rọ̀. Hallelujah. Ìgbé ayé Símónì Oṣó ó ṣe rẹ́gí o nínú àwọn àpẹẹrẹ eléyìí tí mò ń bá wa sọ yìí. Ìgbé ayé Símónì Oṣó. Ta ni Símónì Oṣó? Ìwé ìsàwọn àpòstélì orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹsàn-án, a ó kà dé ẹsẹ̀ 24. The book of Acts chapter 8 verse 9 to 24. Ṣùgbọ́n ọkùnrin kan wà tí a ń pè ní Símónì, títí máa ń ṣe oṣó ní ìlú náà, tí sì máa ń jẹ́ kí ẹnu ya àwọn ará Samaria. Àmọ́ wípé ẹni ńlá kan ni o. Àmọ́ wípé ẹni ńlá kan ni o. Ó ní wọ́n sì bọlá fún nítorí Ọjọ́ pípẹ́ ni ó ti ń ṣe oṣó sí wọn. Wọ́n bọlá fún, wọ́n bọlá fún. Bíṣẹ́ ìyanu jẹ̀ ní bí ọ̀jẹ̀ ní bó jójú lówó, bó sì jẹ́ ayédèrú, kí aláàkan àwọn tó jẹ́ wípé bí wọn ò bá wá iṣẹ́ ìyanu lọ́jọ́ kan wọn ìgbádùn. Kìrìsìtẹ́nì tí ò lè dúró ní orí ẹsẹ̀ ara ẹ̀. Hallelujah. Bọ́lá ńlá lásán yóò ti kó ara ẹ̀ sí ìsàsárì rẹ̀. Ìwọ tó ń pe ara ẹ̀ lọ́mọ Ọlọ́run, tí ẹnìkan wá wá ojú oorun rẹ tó ń dẹ́rù bá ọ, ọwá jítàn ọwá mọ tó yẹ kó o ṣe, kí á ló ti sáré gba ọ̀dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run apanijẹ yìí lọ. Hallelujah. Kì í dẹ̀ ṣe gbogbo àlá náà sì ló yẹ ká bẹ̀rù fún. Bó o ṣe ró àlá fún ọ, kíá ni wọ́n ti bọ́ fún àlá rẹ ní ìtumọ̀ ọ̀tọ̀. Hallelujah. Ní ìjẹjọ́, bá a ṣe parí ẹ̀kọ́ ti ìjẹjọ́, ó ní arábìnrin kan pè mí láti ìlú Àkúrẹ́. Mo fi orúkọ bo ẹni yẹn láṣìírí. Hallelujah. Ó ní dádì, ó ní òótọ́ ni gbogbo ń tẹ́ ń sọ yìí. Ó ní ní ọ̀sẹ̀ tó lọ, òun kú ọwọ́ ìránṣẹ́ Ọlọ́run kan, kú ọwọ́ ìránṣẹ́ Ọlọ́run kan. Hallelujah. Kí ẹnìkan sì gba ọ̀nà ọ̀dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run kọjá, kí èèmọ̀ ogun sì lẹ̀ mọ́lá, èèmọ̀ wàhálà sì lẹ̀ mọ́lá, nítorí ní tá a jẹ, torí ìjẹkújẹ wa, torí ìjẹkújẹ wa. Ta ni Símónì Oṣó? Bí mo ṣe ń kà á bọ̀ fún wa, Símónì Oṣó jẹ́ olùgbé àti ará Samaria. Torí àkókò mi lè kà fún wa tán ọ̀rọ̀ nípa Símónì Oṣó, ọjọ́ ti pẹ́, pidánpidán ni, oníṣẹ́ ìyanu ni, oṣó ni, iṣẹ́ ìyanu tí ó wá látọ̀dọ̀ Ọlọ́run. Bíṣẹ́ ìyanu ọ̀pọ̀ àwọn tí ń pariwo kí lónìí, gbógun wá gbé wàhálà wá tí ń pariwo lónìí ṣe jẹ́ wípé bí ẹ bá tanná wò dáadáa, kọ gbogbo ẹ̀kọ́ wá látọ̀dọ̀ Ọlọ́run. Hallelujah. Máa kẹ́kìlọ̀ fún ọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run pé ìwọ ni ó ṣọ́ra. Ta ni Élímà Oṣó? Élímà Oṣó máa ń lu agbára oṣó láti ṣiṣẹ́ ìyanu fún àwọn ènìyàn ará Samaria, tí ó sì ti pa bẹ́ẹ̀ di olókìkí láàrin àwọn ènìyàn. Ǹjẹ́ irúfẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi ti Símónì yìí, ṣé wọn ò wá wà nù ìjọ Ọlọ́run àkókò yìí? Ìdá náà ni pé wọ́n ń bẹ́ o. Símónì lu agbára oṣó fún iṣẹ́ agbára tó ń ṣe. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run onímírẹ́kù náà lónìí, ẹ lọ tẹ ìdí wọn wò. Ọ̀pọ̀ nù wọn ní òdù onófin Ọlọ́run, wàhálà tá a ní rèé. Hallelujah. Àwọn tó pera wọn lékè yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bí wọ́n bá ń bọ̀ nù ìjọ tí wọ́n gbé dání rè? Hallelujah. Kí lẹ̀ wò lọ́wọ́ mi? Bíbélì, Bíbélì wọn ó gbé wá. Ibi tí wàhálà wà nìyẹn. Ẹni tó ti tọ́ olúgbòhùn, tó ti tọ́ láwọ́, tó kú òní, tó kókó tó kú òní òní gbólúgbòhùn wá ṣọ́ọ̀ṣì, ó ti mọ̀ pé ẹ sá. Jésù wípé ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ìkookò tí wọ́n da àwọ̀ àgùntàn bóra. Jésù wípé apanijẹ ìkookò ni wọ́n nínú. Kírísítẹ́nì, ṣọ́ra ẹ. Mo wá wípé ǹjẹ́ irúfẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi Símónì Oṣó yìí náà wá wà láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run wòyí? Ọ̀pọ̀ àwọn tí ń lo ìwé àkáǹtì oògùn àjogúnbá bàbá ńlá bàbá wọn tí wọ́n fi ń ṣiṣẹ́ Olúwa, wọn ò ní gbé wá ṣọ́ọ̀ṣì ilé wọn ò ti lò ó. Hallelujah. Ọ̀pọ̀ àwọn tó ń gbọ́ prógráàmù ẹ̀ lọ́wọ́lọ́wọ́ mọ̀ sọ pé àòótọ́ ni. Àwọn tó bá sì kẹ̀gbọ̀ngbọ̀n arojú kókó inú àbí wọn, wọn á ní kí lélẹ́yìn sọ, wọ́n fẹ́ bà ṣọ́ọ̀bù wa jẹ́ ni. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ nú àwọn tẹ́ ẹ dè wọ́n ò rí ìtúsílẹ̀ lórúkọ Jésù. Ẹnu wọn láti máa gbọ́ wípé ọmọ Ọlọ́run tí ń bọ́ gíbọ̀ pẹ̀ ọ̀run àpáàdì ní lọ. Ìwọ tó ń ṣe gbá tó ń ṣàwo, ṣùgbọ́n tó jẹ́ wípé àkáǹtì ìwé ògùn àjogúnbá ńlá bàbá ńlá bàbá ẹ̀ ló fi ń ṣiṣẹ́ àmì, ló fi ń ṣiṣẹ́ ìyanu. Praise the Lord.
Bí ẹnìkan tó ní ìṣòro bá wá síwájú mi tí n bá gbàdúrà fún lórúkọ Jésù, bí ìṣòro rẹ̀ ò bá kú òun ayé rẹ̀, kí n tèmi? Ṣé orúkọ ara mi mo pè ní? Mo pe orúkọ Jésù, orúkọ Jésù, Jésù ó yá ṣe ń bá inú ayé ẹ̀, Jésù ò wá ṣe. Ẹ dákun, kí n tèmi tí màá fẹ́ lọ fi agbára òkùnkùn tẹ́ǹdì pé kó lè bá rí ìtúsílẹ̀ gbà ní tipátipá? Ìfẹ́ wọn ká ní ó lè jìbìtì ọwọ́ wa ní. Hallelujah. Ó ní mo fi sọ fún wa ní bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní pé ogun tí Jésù ọba ti ṣẹ́, kò sẹ́ni tó lè ṣẹ́. Oríṣi ọ̀nà mẹ́ta ni àdúrà fi ń gbà. Ẹ̀yọ́ ó lè gbàdúrà kọ́lọ́run ó ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, ògo ní forúkọ Olúwa. Ó sì lè gbàdúrà kọ́lọ́run sọ fún ọ pé ní sùúrù. Ó sì lè gbàdúrà kọ́lọ́run sọ fún ọ pé wọn ò ní ṣe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ni ó sì mọ̀ ju àwa lọ. Ẹ mú kí àwọn ọmọ ìjọ tí a kó sí abí àkàtà yín, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ mú kí wọ́n dúró nù òfin Ọlọ́run. Tẹ́ bá ti mú kí wọ́n dúró nù òfin Ọlọ́run, tẹ́ ti sojúlówó ọ̀rọ̀ Ọlọ́run fún wọn, tẹ́ ti mọ ọ̀tún yàtọ̀ sósì, wọn ò ní bọ́wọ́. Ṣùgbọ́n èyí tí ó bá gbọ́, tó bá bọ́wọ́, ó kú, ó kú ara ẹ̀. Hallelujah. Ọ̀pọ̀ àwọn oníṣẹ́ mírẹ́kù yìí ló jẹ́ wípé ọ̀pọ̀ nínú wọn máa ń lo òrùka àlùwò tí wọ́n lọ rà ní ilẹ̀ India. Òrùka àlùwò, hallelujah. Òrùka àlùwò, ẹ jẹ́ nǹkan bò ká ń ṣe wọ́n ń ṣiṣẹ́, ẹ jẹ́ n sọ fún wa. Ṣe rí láyé àtijọ́, àwọn bàbá àgbà tí ẹ mọwọ́ yí padà ẹ̀ nínú ẹ̀sìn àbáláyé, wọ́n ń pe kíní kan ní òkà àlùwò, òkà pẹ́pẹ́yẹ wọ́n fi ń ṣe dúdú, ṣùgbọ́n ní ìsìn wọn ò lò òkà dúdú mọ́ o, kẹ́ ẹ mọ́ bá a fura. Sẹ́rí tí àkókò tí wọ́n ń lo òkà àlùwò òun, òkà àlùwò àkókò tí wọ́n ń lò, ńgbọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ lọ fa wàhálà, bóyá fẹ́ gbalẹ̀ ara wọn tàbí wọ́n fẹ́ lọ jà nítorí obìnrin, wọn àti òkà ń bọ̀wọ́. Ẹni tí wọ́n bá ti fi gbá báyìí yọ̀ nà lẹ̀ ni. Ohun tí àwọn ìránṣẹ́ Ọlọ́run èké wa modernize nìyẹn, tí wọ́n wá sọ di tìgbàlódé. Bíi wedding ring lẹ́ pé ilẹ̀ India wọ́n ti lọ rà á. Hallelujah o. Nígbà tó bá tú àsìkò ìgbà tí iná ìsọjí wọ ara àwọn èèyàn tán, ó yá, ọwọ́ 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 ọwọ́, ẹ̀mẹ̀mẹ́ máa sọ mí ní fàájà, ẹ̀mẹ̀mẹ́ máa sọ tí wọ́n bẹ gbé ọwọ́ ní ọba ọ̀nà lẹ́ni gbàá. Tó bá dijọ́ kejì, èrò ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run tó wá dáná ṣe mírèkù, òkà lọ gbà ọ́ lọ́nà ló ká ni òkàlẹ̀ àwọn India lọ náà ọ́. Ẹnìkan béèrè bí wípé ṣé wàá sí ojúlówó mírèkù ni? Ojúlówó mírèkù ń bẹ, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ láìpẹ́. Ojúlówó mírèkù wà tí èsè adabracadabra, kò nílò ariwo, wẹ́rẹ́ lọ́lọ́run ń ṣe é. Ṣùgbọ́n èyí tí a kọ́kọ́ ń sọ̀rọ̀ lé lọ́wọ́ ni àwọn ìránṣẹ́ Ọlọ́run èké yìí tí wọ́n ń ba ìjọ Ọlọ́run jẹ́. Ẹ̀ ń lọ ilẹ̀ India, ẹ̀ ń lọ rẹ́ òkà àlùwò, kẹ́ máa fi ka àwọn èèyàn ní program, wọ́n máa ṣubú lulẹ̀, ká máa hèlè yé pásítọ̀, ah, wòlíì yẹn gbóná, ẹ̀ gbóná kankan, ayé yín tutù ju yìnyín lọ. Nǹkan mi wọ́n tún lò, wọ́n ń lo máikrófóònù òkùnkùn fún iṣẹ́ ìyanu èké, máikrófóònù òkùnkùn fún iṣẹ́ ìyanu èké. Hallelujah. Nígbà tí iná àdúrà bá ń lọ lọ́wọ́, ẹ máa gbọ́ wọ́n mú máikrófóònù wọn, wọ́n fa atẹ́gùn sí wúúú. Tí spíkà bá ti gbé jáde báyìí, gbogbo etí tó bá gbọ́ nà lẹ̀lẹ́, gbogbo etí tó bá gbọ́ wọ́n nà lẹ̀lẹ́. Ìtẹ́ fi mọ̀ pé èké ni wọ́n rí ń sọ fún yín. Ìgbà tí wọ́n ṣe deliverance lónìí, gbogbo àwọn èèyàn ṣubú lulẹ̀ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn. Wọ́n sọ wípé ẹ̀mí òkun jáde lára wọn. Ó tún di ọjọ́ Wednesday, wọ́n tún ṣe prógrámù, gbogbo àwọn èèyàn tó ṣubú lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn. Ó tún di ọjọ́ Jímọ̀ náà sóòru, wọ́n tún ṣe prógrámù, gbogbo àwọn tó ṣubú jọ náà ló tún padà ṣubú. Ó tún di ọjọ́ Sunday tí ń bọ̀, wọ́n tún ṣe prógrámù, gbogbo àwọn èèyàn ló tún ṣubú. Ọ̀dà sójoojúmọ́ làwọn èèyàn lẹ́mìí èṣù ni. Kò yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ejò lọ́wọ́ ẹnu. Ẹ kásẹ̀ lẹ̀, àti rí àti rí, hallelujah o.
Lẹ́yìn náà ńkọ́, wọ́n tún lọ wẹjú nítorí wọn ò lè bá a mọ ríran. Wọ́n lọ ń wẹjú. Ọmọ ṣe o, ìkábọ́ọ̀dù kábọ́ọ̀dù, ẹ̀ ń lọlé babaláwo, ẹ̀ ń lọlé babaláwo, ẹ̀ ń lọlé ìránṣẹ́ Ọlọ́run, lọlé babaláwo. Ọmọ ṣe o, ọmọ ṣe o, ọmọ ṣe o. Àgbàlagbà wa wá ti so aṣọ yangan mọ́dì, àwa di aláwàdà díẹ̀. Abájọ tí àwọn èèyàn yóò lè yí padà sólúwa sí Olúwa mọ́, torí mọ̀ wípé ọ̀pọ̀ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ń wá ọdún àwọn, ẹ̀ ń wá ń sóògùn, ẹ̀ ń wá ń sóògùn. Bí sẹ́ránṣẹ́ yín ṣe kún kò sẹ́yìn wọn, wọ́n mọ̀ yẹn. Yọ wá dé lọ́lẹ̀, ẹ wá gbé Bíbélì lọ́dọ̀ kó wá gba Jésù. Ṣé wọn ò ní fọwọ́ gún ẹ mú? Ọyẹ ní gbogbo kó dínwó aró, ọwọ́ ayé àtọ̀ lé yín. Àwọn tí wọ́n fi òkùnkùn ṣe àtìlẹ́yìn sẹ́rànṣẹ́, hallelujah, èèpà lóru, hallelujah lọ́sàn. Àwọn tí wọ́n ṣe awọ́rò, wọ́n ń ṣàwọ́rò, àwọ́rò nínú ìjọ Ọlọ́run, wọ́n ń ṣàwọ́rò láàrin oṣù 6 tí wọ́n bẹ̀rẹ̀ sẹ́rànṣẹ́. Ẹ wá lọ wo kàtídrà, ẹ wá lọ wo kàtídrà ńlá tí wọ́n rí mọ́lẹ̀. Ẹlòmíì tó ti bẹ̀rẹ̀ sẹ́rànṣẹ́ lógún ọdún, kèrìrú ẹ̀ gbé kalẹ̀. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ dúró lórí ìpè, ẹ̀jẹ̀ múdù oyin, ẹ̀jẹ̀ múdù oyin. Iye ọmọ ìjọ tọ́lọ́run bá fún yín lọ́lọ́run ó béèrè lọ yín kẹ́ ẹ ṣe ìṣirò lé lórí. Ọlọ́run èsè èèyàn tí ó fi ṣèké, onídàájọ́ òdodo ni. Hallelujah. Ẹ má ṣe jẹ́ kí ohun ayé ìyọwọ́ yín lójú. Ẹ má lọ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ yín pé bó ló ti ṣiṣẹ́ ìránṣẹ́ tiẹ̀. Ọlọ́run ló pè yín, ọ̀rẹ́ yín kó pè yín, Ọlọ́run tó sì pè yín ọ̀bọ̀ yín. Ní àkótán, ẹ̀yin ará mi ní Olúwa, gbogbo ìwọ ọmọ Ọlọ́run tí ò ní àǹfààní láti gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, kí ni èrè fún ọkùnrin tàbí obìnrin náà tó jèrè gbogbo ayé, tó jèrè gbogbo ayé, tó wá jẹ́ pé nígbẹ̀yìn ayé ẹ̀ ó wá sọ ẹ̀mí ẹ̀ nù? Ọ̀rọ̀ Olúwa wípé kí ni yóò fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí ẹ̀? A ó tún pàdé ní ọjọ́ mẹ́jọ. Kí Ọlọ́run fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ sí i. Yóò dára fún wa lórúkọ Jésù. Iṣẹ́ ìránṣẹ́ wà ní orí WhatsApp group, ibi tí a ti ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè. Èyí náà lè darapọ̀ mọ́ wa pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08124247703, 08124247703 tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group wa. Bákan náà ní ilé ẹ̀kọ́ Bíbélì o, tí a ṣe àgbékalẹ̀ rẹ̀ tó jẹ́ ti orí afẹ́fẹ́, orí WhatsApp ló wà. Bẹ́ẹ̀ bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tàbí ọmọ Ọlọ́run tí ẹ tó fẹ́ mọ̀ jinlẹ̀ sí nínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ wá darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ Bíbélì fún àwọn ẹni ìpè, yóò sì dára fún yín lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ń gbọ́ iṣẹ́ ìránṣẹ́ tẹ̀sí rí wá wò yìí, ẹ mọ́ bá wa pín ká. Ògo tí náà lórúkọ Jésù yóò di àrànkáyé. Gbogbo èèyàn pátá ni Ọlọ́run fẹ́, gbogbo èèyàn pátá ni Ọlọ́run fẹ́ràn. Hallelujah o. Àtọmọ Ọlọ́run, Ọlọ́run fẹ́ràn, àti ẹni tí ètò ń sọmọ Ọlọ́run, ó kàn fẹ́ kí gbogbo èèyàn pátá kí wọ́n di ẹni ìgbàlà. Brọ́dà mi tọ́ba tí ní Jésù, sísítà mi tọ́ba tí ní Jésù, Jésù fẹ́ràn ẹ, mọ̀ bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, yóò sì gbà ọ́ là. Orúkọ tèmi ni olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Àlàbí. Jésù ń bọ̀. A ó tún pàdé ní ọjọ́ mẹ́jọ. Mo fà yín lé orí ọ̀fẹ́ Kristi Jésù lọ́wọ́. Àlàáfíà lẹ wà. Ó dàbọ̀.